Kí ló wà mẹ́? Ó lẹ́kọ̀ọ́ ni wọn ò kọ́ ẹ dáadáa ni. Àkọ́kọ́, o búnú ilé tó ti jáde. Ẹlẹ́ẹ̀kejì, you are not a good representative. Even you are not a good ambassador to your family. A máa lákọ̀ọ́lé àkọlé náà fi ń dìtámì fún ilé ẹ̀kọ́ eléyìí ní mímọ́. Eléyìí ló gun Ànábì wa Suleiman wípé a pẹ̀lú gbogbo tó lọ́wọ́ bá sàkárà fún mi, a kò sí nǹkan kan mímọ́. Arákùnrin yìí wá sọ pé àbá sọ bẹ́ẹ̀ o, nínú gbogbo ohun tó wà láyé kékeré ló sì rí yẹ kó làwọn ọ̀tún yàmùyàmù ẹ̀wọ̀n yàmùyàmù pẹ̀lú gbogbo ayé. Ọlẹ́sẹ̀ kan náà ó sọ báyìí, Ọlọ́run kọ́ pàṣẹ fẹ́rí sọ Ọlọ́run kan ní ó kàn yọ ni.
طوله 40 ذراعا وعرضه كذلك.
Náà wọ́n ní ẹrú sí Ọlọ́run yẹn gbà tó máa yọ, ó fẹ́ ga tó
40
40 inches nígbà tó máa yọ. Anábì Sùlẹ̀mánì ò rírú ẹ̀.
وعرضه.
Kódà fífẹ̀ tó fẹ̀ náà, à ó lágbára ká má ṣàṣọjù.
فقال له آصف بن برخيا.
Tó káàsì bọ̀mọ̀ bá ní àyà tó ń pìtàn fún wa, ẹjọ́ ṣe ń tẹ̀lé mi, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ẹ gbọ́dọ̀ tóbi kí n gbọ́ yín. Ẹ̀yin yà wá ǹjẹ́ ń tẹ̀lé mi kẹ́ gbọ́dọ̀ bá tóbi kí n gbọ́. Káàsì bọ̀mọ̀ bá ní àyà ó wá ní
فلما رآه سليمان عليه الصلاة والسلام.
Ṣé nígbà níbi Sùlẹ̀mánà ṣe ní báyìí?
ففزع منه.
Àkọ́kọ́ sí àmì ẹ̀rú ọ̀bá.
هو وأصحابه.
Àtàwọn jọ̀mọ́ ẹ̀ tó gbé irú ẹ̀dá wo lélẹ́yìí? Àìrú eléyìí tó tọ̀rọ̀ bá ti ń dẹ̀dà. Á sì mọ̀ bàbá ní àwọn sọ fún wa sọ fún wọn pé ẹ ṣe sùúrù.
فقال له آصف بن برخيا لا تفزع.
Ó ní ẹ má bẹ̀rù, ẹ má páyà.
قل الله أكبر.
Ó ní ohun tí ẹ sọ nípa ẹni Allahu Akbar tó bẹ́ẹ̀ wípé ẹlẹ́kọ̀ọ́ náà. Nínú àwọn ẹ̀kọ́, hunaka ma yuqalu sunnatul mursalin aw sunnatul nabiyyin. Wa hunaka ma yuqalu aw ma tuqalu sunnatul nabiyyi Muhammad sallallahu alayhi wa sallam. Sunna àwọn ànábì Ọlọ́run ká ànábì ò tó dé ní pé tabari nǹkan bẹ̀rù. The first thing tó gbọdọ̀ kọ́kọ́ jáde lẹ́nu wa ni pé ká sọ pé Allahu Akbar. Ṣùgbọ́n bàtà ànábì dé, ànábì ló wá sọ pé tabari nǹkan bẹ̀rù ká sọ pé Subhanallah. Ẹ wọ́n lọ, kò tó pé kò ní nǹkan bẹ̀rù yé ajé mi ò wàhálà dé ojúlé léyìí. Là tó ní gbogbo àwọn nǹkan bẹ̀rù ló ní àwọn orúkọ Ọlọ́run tó ṣe wípé bẹ́ẹ̀ bá pè lẹ́sẹ̀kẹsẹ̀ wá sá lọ. Ẹnì sọlẹ̀.
أقسمت عليك أيها شخص.
Ah, alẹ́ sọ̀rọ̀ ní wo mo fọlọ́ ń búra fún ìwọ ẹ̀dá tó yọ sí wa.
أيها شخص النار.
Ọ ìwọ ẹ̀dá tó ṣe kúrú ẹ jẹ́ kí n sáré paraphrase ẹ̀. Ẹrú sí Ọlọ́run yìí gbà tó yọ. Iná ń ṣẹ́yọ lára ẹ̀. Ọ̀ irú ẹ̀ rí. Ó wá ní òun fẹ́ mọ tẹ́ ìwọ ẹrú sí. Kí ló wá sọ fún Ànábì Sùlẹ́mà?
وما تكون وصف. فقال يا نبي الله أنا ريح الأحمر.
Ó lé mi tí mo dúró yìí, èmi ni wọ́n pè ní ọba àrùn bí olè Ahmad.
وداء الأكبر.
Èmi ní atẹ́gùn pupa rẹ́súrẹ́kú tó yẹ pé tí n bá fẹ́ báyà jà látara atẹ́gùn ni máa ń lò. Èmi náà lè dáhùn akbar, èmi ní àrùn tó tóbi jù, èmi lọ bá gbogbo àwọn àrùn tó wà láyé.
ووصيفتي إذا أراد الله أن يعذب أحدا من خلقه.
Sẹ́mi wípé Ànábì Sùlẹ̀mánì ti tọ́ lọ́wọ́rọ̀, ṣùgbọ́n gbà tó ti bí mí lè jẹ́ wá ròyìn ara mi fún ẹ. Ó ní ohun tó lọ́wọ́ ọba torí ẹ̀ dá mi ni pé tí Ọlọ́run ọba bá fẹ́ fìyà jẹ àwọn èèyàn kan nínú ìlú kan.
بعلة من العلال أو مرض من الأمراض.
Bọ́lọ́run bá fẹ́ dán àwọn èèyàn wò látara ìsàn tó bá fẹ́ ká ìsàn kárí ìlú kan.
سلطني عليه.
Á wá fi mí borí wọn.
ولي أعوان يخدمونني بأمر الله تعالى.
Kódà bí ṣe wà yìí, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun tó ṣe pé mi ní láti kú òbí tí mo wà yìí.
وأودعه الله في 400 داء.
Ó ní nínú àwọn àìsàn tó le tó wà lára mi, 400 diseases ló wà lára mi ṣe wà tó kéré jù. Ó lọ bẹ́ẹ̀, ó wá ṣàlàyé ara ẹ̀ fún Anabi Suleiman. Anabi Suleiman wọ́n wò pé ah, irú wa yóò yẹ kó wà láyé. Lẹ́sẹ̀ kan náà, Anabi Suleiman bá ní káwọn èèyàn pa. Ó wá ní ká dúró, ó ní bẹ́ẹ̀ gbìyànjú jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ lè rí mi pa.
حرقوه.
Ó ní hariku, ó ní ẹ̀sùn náà.
فقال له نبي الله صلى الله عليه وسلم أنه لا يقدر عليه أحد.
Ó ní láyé ẹ̀ lè rí mi pa tó lọ́wọ́ bá ló dà mí.
إني لأن الله تعالى خلقني لذلك.
Torí pé òun tọ́lọ̀ bá ṣe torí ẹ̀ dá mi.
قال عمري ثم غاب من
Ó dẹ̀ wá ń bí ṣe wáyé, ẹ̀mí mi máa gùn dé pé mi ò ní kúrò láyé lọ́tọ̀ tí bàtà yìí bá ṣe tó àti parí.
Ẹ jẹ́ gbọ́dọ̀ pàtó. Inú bí Ànábì Sùlẹ̀mán ó ní ẹ bọ́ bó ṣe ní káwọn bọ̀ báyìí wọn ọkọ̀ rí mọ́ ni.
غاب.
Bàgá àbà àyè nígbò ya kò wá wá mọ́, àwọn ọmọ iṣẹ́ ẹ̀ ló kàn kù. Ó wà láyé o, ṣùgbọ́n wọn ò rí mọ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀ làwọn èèyàn kàn rí. Wọ́n kàn rí àwọn àrùn oríṣiríṣi gbogbo ẹ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n níjọ́ tó tún máa yọ físíkálì.
اتفق عن الحسين بن علي بن أبي طالب.
Ayé àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àìsàn kan ṣe ìkọ́nù ọmọ ọmọ Ànábì Hussein. Àìsàn yìí wọ́n kiri ẹ̀ títí wọ́n lo gbogbo òògùn fún. Ìyẹn mo ṣe sọ pé wàhálà wìsítákàmù.
على طريقتي.
Bẹ́ẹ̀ ni.
لأسقيناهم ماء غدقا.
Ẹ̀yin ajá náà sì ọ̀rọ̀ mi àti dàbí ẹni tó ń lọ sí Òyìnbó. Èmi mò ń drive fún yín. Mo wá ń wà yín lọ sọ́nà
Májídùn.
Májídùn báwo? Àwọn ṣùgbọ́n ẹ̀kọ́ náà Májídùn náà ní Kòròdú. Ok, mo wá gbọ̀nà tó Milan Bridge. Ẹ wá fi mí lẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n bí tó bá wù sáà sọ máa wà wá lọ. Ẹ̀yin lè sọ̀rọ̀ pé a ti fẹ́ kọjá bus stop o, àbí kò yẹ yín? Ẹ̀wọ̀n pé dámìlì náà bá ń wà wá lọ bẹ́ẹ̀. Wọ́n ní tí dráìvà bá ń òun lè jẹ́ kó ṣe ìgbà mọ́tò yẹn tó ń tẹ̀ sí ẹ̀ kó ń fẹ́ wo bí speed ẹ̀ ṣe rí. Èrò inú mọ́tò pé a ti ń kọjá bus stop inú ẹ̀yìn náà gbọ́dọ̀ sí ẹ̀.
لأسقيناهم ماء غدقا.
Tọ́lẹ̀ ìgbọ́n òun tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Wọ́n ní ẹ má jẹ́ kí wọ́n àṣẹ wọra lọ́dọ̀ títí àbí kò yìí.
أبي طالب شكرا.
Wọ́n nígbà tí bàbá tó wá bí Hussein abẹ kí ló ti pè?
حسين بن علي.
Ọmọ Ali.
طالب.
Òun wà lọ́pọ̀ nígbà àbàtí kí ọ ehun tó ń ṣe Hussein àmàrí. Anábọ̀ òwe kí lélẹ̀. Lẹ́sẹ̀ kan náà Jibril wá yọ sí ìpè ehun tó ń ṣe ọmọ yìí kì í ṣe àìsàn lásán o. Àrùn nìyẹn. Bẹ́ẹ̀ bá lè tètè kí ọ ẹ̀ yóò kárí ayé. Jibril wá ní jẹ́ kí n lọ sọ́dọ̀ Ọlọ́run. Jibril wá lọ, ó padà, ó ṣẹ̀ wá mú kí ọ̀wá fún olùdókòwò pẹ̀lú ìwúlẹ̀ àmárì ni òun ló ṣe ọmọ yìí. Gbogbo àwọn àìsàn lásà fi fà ní kíní kan fi fà ní gbogbo ẹ̀ pátápátá. Àrùn ni wọ́n, ṣùgbọ́n bí tó ti wá nìyí kò dẹ̀ sí ohun tó bí àìjókòó jẹ́ wa ni. Ẹlòmíì ẹ lọ sáwọn àdúgbò wa káàkiri wájú ilé ẹlòmíì ilé lẹ́ni kò dẹ̀ complain pé ẹ bá dalẹ̀ síwájú ilé mi mọ́. Làásìkò iná o. Ìyẹn náà fi ní ríwìlì àmọ́ra yìí wọ́n ní gbogbo ẹ̀ tó bá ń lọ́wọ́ tó bá hàn fún un tó bá mú àbí tó bá ń kà àrùn oníkọlù òun náà ní kútùbà títí ẹ̀. Òun láàfin ṣe kútùbà lẹ́nu. Ẹ jẹ́ gbọ́dọ̀ ọba tóbi lẹ́ẹ̀kan náà.
Allah istaqamu ala tariqati.
Bẹ́ẹ̀ ni.
Làásìkò iná máa غدقا.
Anabi wa Muhammad. Anabi ní khamsun bi khamsin. Àwọn nǹkan márùn kan máa ṣẹlẹ̀ nígbà táwọn nǹkan márùn kan bá ń ṣẹlẹ̀. Ewu tó bí àwọn àrùn lélẹ̀ látọwọ́ ara tiwa. Àkọ́kọ́ kí ọ̀sáwọn àrùn ni pé ẹgbẹ́ á dì mọ́fin Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé àwọn nǹkan kan wà tó ti ń ṣẹlẹ̀ láyé. Anabi ní wa ma akamu ma nakasa qawmun ahada illa sallata alayhim aduwwahum. Gbogbo ìjọ́kíjọ́ tẹ́ ẹ̀ bá ti pé àdéhùn wọn láyé. Àkọ́kọ́ tí ó máa ṣẹlẹ̀ sí ni pé àwọn ọ̀tá máa borí àwọn èèyàn tó bá wà ní ìlú náà. Ẹ̀ ní kápá àwọn ọ̀tá yín, àwọn sì kápá ọ̀tá wa. Walaw istaqamu
ala tariqati.
Bẹ́ẹ̀ ni.
Làásìkò iná máa غدقا.
Gbogbo àdéhùn tẹ́ báwọn èèyàn ṣe tí ẹ bá ti máa pàwọn àdéhùn yín mọ́. Ìyẹn ní Kùránì ṣe sọ yí pé kàbúrà mọ́kítà ní ìdàlá ìyá ń tẹ̀ kúlù.
Ma la taf'alun.
Aburú ni kéèyàn máa sọ pé máa ṣe nǹkan báyìí tó lè ṣe má ṣe. Lópin ìgbà tẹ́ bá ṣàdéhùn fáwọn èèyàn tẹ́ ẹ bá má déhùn yín ṣẹ. Ọlọ́run ànábì ní ohun tí ó máa the consequence ẹ̀ ni wípé ẹ ní àwọn ọ̀tọ́ Ọlọ́run ó fi sábẹ́ àwọn ọ̀tá ni.
وأن لو استقاموا على طريقتي لأسقيناهم ماء غدقا.
Ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Ẹ wo irú ọrẹ tábíọ́lá ta láyé, ṣó yẹ kó wá nǹkan tì kó má rí? Ṣó yẹ kó wá nǹkan Nàìjíríà kó má rí? So ṣùgbọ́n gbogbo Àwọn ọ̀tá máa borí àwọn èèyàn lẹ́yìn.
Allah.